Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, ìyànpọ̀yánrin ti ṣẹlẹ̀, wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ o. Látàrí bí Aláàfin ti ìlú Ọ̀yọ́, bàbá Owóadé, tí wọ́n jáde látàrí ohun tí wọ́n sọ nípa ohun tí Ọọ̀ni of Ifẹ̀ tí ó ṣe, tó ní pé Ọọ̀ni of Ifẹ̀ ó ń kọjá ààyè rẹ̀ láti máa fi oyè, láti máa fi àwọn èèyàn jẹ oyè, pé kò tọ́ sí Ọọ̀ni of Ifẹ̀ láti fi èèyàn joyè. Lọ́wọ́ yìí, Aláàfin ti ìlú Ọ̀yọ́, bàbá tún ti jáde o. Bàbá ti ṣe ìkìlọ̀ pé àwọn fún Ọọ̀ni of Ifẹ̀ ní 48 hours pé kí wọ́n fi rọ ẹni tí wọ́n fún lóyè, kan fi rọ ẹni yẹn lóyè, nítorí kò tọ́ sí wọn. Eléyìí wá jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sọ pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tó fi jẹ́ wípé Aláàfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n kàn ń gun Ọọ̀ni of Ifẹ̀ gàlẹ́gàlẹ́? Ẹgbẹ́ agbára lẹ̀ oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ. Àwọn kan tiẹ̀ jáde tán ní wípé pé tẹ bá tiẹ̀ fẹ́ correct ara yín, ó yẹ kẹ́ pera yín sí yàrá, kẹ́ dẹ̀ bára yín sọ̀rọ̀ lóní ìtùbínùbí. Kò ń ṣe wípé kẹ́ wá máa jáde síta, kẹ́ ẹ wá máa bára yín wí, kẹ́ ẹ máa disgrace ara yín, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti ṣe sọ. Lọ́wọ́ yìí, wàhálà ti ṣẹlẹ̀ lẹ́yìn tí Aláàfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fún Ọọ̀ni of Ifẹ̀ ní 48 hours pé ẹni tẹ́ fi jóye yẹn kò tọ́ sí yín o, ẹ gbọ́dọ̀ dánwò, mo fún yín 48 hours kẹ́ fi dá oyè náà padà, kò tọ́ sí èmi Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan ni mo ní àṣẹ láti control anybody tó máa joyè, kò tọ́ sí wọ Ọọ̀ni of Ifẹ̀, ó kọjá àyè rẹ̀, ó kọjá àyè rẹ̀ dẹ́ẹ́dẹ́ mìràwọ̀, gẹ́gẹ́ bí Aláàfin ti ìlú Ọ̀yọ́ bó ti ṣe sọ tó fi bá Ọọ̀ni of Ifẹ̀ wí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ ní pé Ọọ̀ni of Ifẹ̀, mo fún ẹ 48 hours, bí bẹ́ẹ̀ kọ́, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ. Lọ́wọ́ bí gbogbo ẹ ṣe ń lọ, bàbá Ọọ̀ni of Ifẹ̀ ti jáde o. Ọọ̀ni of Ifẹ̀ ti ní pé ẹ gbé wo leléyìí, èmi ní ìwọ Aláàfin òun bá wí, ó dẹ̀ sọ mí di ọmọ kékeré láàárín àwùjọ, kò sí wàhálà o. Bí mo ṣe wà yìí, gbogbo ariwo tó ń pa yẹn o, ó mà ṣe o. Ọọ̀ni of Ifẹ̀ ní gbogbo ariwo tí ìwọ Aláàfin tó ń pa yẹn, eré bàbá Sàlá ni o. Ọmọdé méjì ń ṣeré ni, àwàdà kẹ́ríkẹ́rí ló ń ṣe o. Pé èmi mi jẹ́ dán wò, pé o kàn lè máa gbó, ajá ló ń gbó, kò sí nǹkan tó kàn èmi pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ yẹn. Gẹ́gẹ́ bó ti ṣe ń lọ, ẹ jẹ́ ká àwa ti ṣe nǹkan táwa máa ṣe náà, pé wá ku bàbá ńlá ẹni tí ó bọ̀. Gẹ́gẹ́ bí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ bí wọ́n ti ṣe dá Aláàfin lóhùn. Eléyìí lòun ni ó wá ń mì ràìnràìn tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta pé kí ló dé tó fi jẹ́ wípé ẹ̀yin ará bí yìí, mo jù ọ́ lọ, ìwọ ló jù mí lọ, òun ló wá bá yín. Wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Nǹkan tó yẹ ká máa jà fún nìyẹn. Ṣé nǹkan tá a fẹ́ gbé wọ Yorùbá Nation leléyìí? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́ ẹ, èmi kọ́ ni mo sọ, òun náà ni mo fẹ́ kà fún yín. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́ ẹ. Ẹ máa bá wa ká lọ lórí bó ti ṣe lọ. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Royal superiority battles. Ọọ̀ni ignores Aláàfin, says 48 hours ultimatum, my foot. Onto this one, Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì has ignored the 48 hours issued him by the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owoade, to revoke the Okanlomo of Yoruba land title conferred on business tycoon Dotun Sanusi. Now, on his media aide Moses Olafare disclosed this on his Facebook page early Tuesday morning. Olafare, who described the Alaafin's ultimatum as the empty threat of the Alawada Baba Sala, however, said the Ooni had directed him not to respond To the statement by the Oyo monarch on the Okanlomo chieftaincy crisis. According to their statement, it says, and I quote, "We cannot dignify the undignifiable with an official response." So, Ooni spokesman added, saying, "We leave the matter to be handled in the public court of opinion as it is already being treated." Now, Olafare wrote on his Facebook page, "My principal has directed me against issuing a press release on the empty threat of the Alawada Baba Sala. And now, I beg to disappoint you, gentlemen of the press. We cannot dignify the undignified with an official response. We leave the matter to be handled in the public court of opinion as it is already being treated. Let's rather focus on narratives that unite us rather than the ones capable of dividing us. No press release, please. 48 hours, my foot." On Monday, the Alaafin of Oyo, Oba Akeem Owoade, had given the Ooni of Ife a 48 hours ultimatum to revoke the title of Okanlomo of Yoruba land he, the Ife monarch, had conferred on businessman Dotun Sanusi. Now, the Oyo monarch had described the action of the Ooni as an affront to his authority, warning him of some consequences. Now, the Alaafin had, in a statement issued by his director of media and publicity, Bode Durojaiye, expressed strong concerns over the alleged conferment of the chieftaincy title of Okanlomo of Yoruba land on the matter. The Oyo monarch had also stressed that only the Oyo monarch holds the exclusive right to confer titles that cover the entire Yoruba land. Meanwhile, the Alaafin had further stated that the Ooni's traditional jurisdiction is confined to Oranmiyan local government, now divided into Ife Central, Ife North, and then Ife South, making the conferment of a title with pan-Yoruba relevance beyond his authority. Alright, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Gẹ́gẹ́ bí ó ti ṣe lọ, Aláàfin ó ti ní pé kí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ pé kí ó jáwọ́ ńbẹ̀ nítorí pé ipò tí òfin tó ń yàn fáwọn èèyàn kò tọ́ sí ẹ rárá. Bí bẹ́ẹ̀ kọ́, gbàdógbàdó gbàdógbàdó á gbowó àgbàdo lọ́wọ́ ẹ. Gẹ́gẹ́ bí ó ti ṣe ìkìlọ̀ tó lágbára fún Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ pé wàhálà ló máa bá ń bẹ̀ o, nítorí pé ipò yìí ò tọ́ sí ẹ. Ṣùgbọ́n lẹ́yìn tó fún baba ní 48 hours, baba jáde pé àwàdà kẹ́ríkẹ́rí, yẹ̀yẹ́ ló ń ṣe, gbogbo nǹkan tó ń sọ yẹn ó kàn ń ṣe àwàdà ni. Ọba táwa ti fi oyè táwa ti gbé fún yàn, tá ti fi yàn jẹ yìí, oyè yẹn á mọ́rí, kò sí nǹkan kan tí anybody lè ṣe sí. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí sí gbogbo wàhálà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé nǹkan tó yẹ kí àwọn ọba wa kí wọ́n máa dá sí rèé? Ṣé nǹkan tó yẹ kí wọ́n máa bára wọn máa dù rèé ládùúrú gbogbo nǹkan tó wà ńlẹ̀? Nǹkan táwọn èèyàn ń pariwo rèé. Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ la ti gbọ́ lórí bí ọ̀rọ̀ yìí ṣe lọ, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Leonard Nwokolo ó ní, "But come to think of it o, again, couldn't they have resolved this matter outside public domain and then knowledge? Just a phone call and then or a private meeting by top traditional rulers, major stakeholders and then leaders of thought in Yoruba land." Ṣé ẹ rí ọmọ Yíbò ló jáde tán tó ní pé ṣé ẹ̀yin ará bí yìí, ṣé ẹ lè pera yín jọ sí kọ̀rọ̀ kẹ̀dẹ̀ parí ọ̀rọ̀ yìí, tó fi jẹ́ wípé ẹ kàn wá ń gbé síta, ẹ kàn wá ń ba ojú ara yín jẹ́? Ó máa ṣe o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, níbo lójú yín wà? Ọ̀rọ̀ ńlá leléyìí o, àfi k'Ọlọ́run ṣọ́ wa. Wonder Man, "I knew he won't. Why will Ooni respond reply such arrogant Temu king called Aláàfin Ọ̀yọ́. Ó bá tán, wọ́n ní Aláàfin of Ọ̀yọ́, Temu, ọba Temu lẹ jẹ́ o, pé Aláàfin of pé Ọọ̀ni of Ifẹ̀ kò yẹ kó tiẹ̀ dá yín lóhùn rárá, nítorí pé ẹ̀yin gan ẹ̀ mọ̀ wọn ara yín. Well, I think you are all seeing Ọ̀yọ́ king ordered from Temu app. It is well, not new. What do you expect when you ordered king from Temu app? Hope they are all enjoying what ordered and what they got. Well packaged and delivered. Ó bá tán. And now, I think this APC government is trying to create an endless conflict in all fronts in the country. Chieftaincy, for instance, kings and then chiefs are community-based administrator for those who believe in them. For government to start placing some above others is a terroristic act. Communities should be allowed to manage the communities the way they feel best for them. Ah, that's so serious. Aláàfin, don't ever pass your line and don't be arrogant to Ọọ̀ni of Ife. Eléyìí ni Oyèwùsì Káyọ̀dé tí ó gbé sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ó máa ṣe o. Irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ láàárín àwọn baba ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ á wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá o. Kò ń ṣe nǹkan tó yẹ ká máa jà fún rẹ̀. Mo jù ọ́ lọ, ìwọ ló jù mí lọ, kí ló dé? Kí la gbé, kí la jù? Àfi kí Elédùmarè máa gbà wá. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ ni lórí eléyà nírí jù báyìí lọ. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹnàwọ̀. Ẹni tó bá lámábọ́là ní débá, kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.